Welcome back to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. If you're new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit on the notification bell so you will be notified for more upcoming videos.
Ẹ̀yin ọmọ ìyá mi tí a jọ jẹ́ Yorùbá, ẹ̀yin bàbá mi nílé, ẹ̀yin màmá mi nílé, bí mo ṣe ń wọlé ńsìn, mo wá rí i pé mo fẹ́ wo time tí mo wọlé yẹn. Mo wá, ok, mo wá rí, mo wá ní kí n ṣí WhatsApp mi, mo wá bá ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin ọmọ Yorùbá. Ẹ wá bá èmi ọmọ yín gẹ́gẹ́ bí nǹkan tí mo mọ̀ tó jẹ́ òye tèmi tí mo dẹ̀ mú bí iṣẹ́, àbí ẹ sì mọ̀ pé ọmọ Yorùbá ni mí. Ẹ dẹ̀ mọ̀ pé nǹkan tó bá ti ń pè ní tradition, nǹkan ìṣẹ̀ṣe, nǹkan àṣẹ̀ǹbáyé wa ni mò ń try láti jẹ́ kí ayé mọ̀ pé òótọ́ ni, kò sí rọ́ńbẹ́. Àwọn tó ń lò ó hùwà ìkà, tó ń lò ó hùwà tí ò yẹ kán bá ọmọlúàbí ń bẹ̀, àwọn ni wọ́n ya ọmọ àlè. Èmi ò dẹ̀ kí ń ṣọmọ àlè ń tèmi. Ó ṣe wá jẹ́ pé tá a bá ti lóòótọ́, ẹ̀yin kan ò mọ̀ mí tẹ́lẹ̀, bí á dìtú program kìíní àbí program kan tí mo ṣe lẹ́lòmíì tó fi jam mi, tó fi understand. Kò dẹ̀ ń ṣe tradition kan ni mò ń promote lọ́dọ̀ tèmi. I'm a musician, I'm an entertainer, CEO of record label, so ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ẹni oníkálukú ṣáà máa nídìí kan àti ìdí kejì tó fi follow mi. Bọ̀kẹ́ tó follow mi ṣá, ẹ ti rí nǹkan tí mo kọ sí bio mi ń bẹ̀, music and soap seller, ẹ ti rí bẹ́ẹ̀. Now ẹ wàá mọ̀ mí dáadáa pé kò sí, kì í ṣe pé program òyìnbó ni mò ń sọ. Mo rí close to 8,000 plus people message on WhatsApp. Ìwọ̀nba àwọn díẹ̀ kéréje báyìí ló lálàáfíà nínú gbogbo àwọn tó message mi. Ìwọ̀nba àwọn díẹ̀ kéréje báyìí ló gbádùn lágọ̀ọ́ ara nínú gbogbo àwọn tó message mi. Èmi lè ní, "Hello, hi, how was your night? How was your family?" Tí n bá sọ problem family mi fún ẹ, ṣé o lè sort ẹ ní? "How are you doing? Hope there is no problem. Brother, sister." Can't ẹ dẹ̀ go straight to point? Ẹ go straight to point now. Ẹ tún wá sọ́dọ̀ mi, oògùn mò ń tà. Ṣe rí chloramphenicol lára ẹ̀rọ àṣàsí tí mo kọ yìí? Ṣe rí Novagin lára àánú ayé tó ń bẹ ń bí ni? Ẹ wà mọ̀ sòyìnbó sí mi. Ọmọ Yorùbá ni mí, iṣẹ́ àwọn baba ńlá bàbá mi ni mò ń ṣe. Kí ló wá dé? Kí ló fa òyìnbó? Kí ló fa òyìnbó? Ẹ yé sọ òyìnbó sí mi mọ́. Mi reply ẹ̀yin kan because mo rí pé ìbéèrè bí ìbéèrè ẹranko ló ń béèrè lọ́wọ́ mi. Nǹkan tó bá bá wà ní kó sọ lọ́wọ́ kan, because àwọn tó tún wà important wà tó ti message mi náà, àmọ́ àìráyè ni ò jẹ́ kí n kà á. Mo kọ́kọ́ dá àwọn tó gbádùn lóhùn náà. Ẹ̀yin tẹ́ bá ti di pé mo reply yín, ẹ̀ ti mọ̀ pé lálàáfíà. Ẹ̀yin tẹ́ di pé mi reply yín yẹn, ẹ mọ̀ pé ó kù díẹ̀ káàtó fún yín. Èèyàn lè frustrate, ẹ má máa fi frustration wá message mi. Mi ò fẹ́, mi like ẹ̀. Frustration mentality, frustration tẹ́ bá ń gbé bọ̀ yẹn, tẹ́ bá kọ́kọ́ rí àwọn tí ò yẹ kẹ́ ẹ ṣe kinní fún, ẹ bá rí wọn lọ́ọ̀kan báyẹn, ti kúnlẹ̀ kan tó dọ́dọ̀ yín. Ẹ ń fojú wo tradition, ẹ ń fojú wo oníṣòògùn bíi pé kò jẹ́ nǹkan kan, but ẹ wò pé ọ̀dọ̀ ẹ̀ ní solution sí nǹkan tó ń ṣe yín wà bí ó dà ẹnu ẹ̀ lájọ wa yẹn. Àmọ́ kíní kan mo fẹ́ wá sọ, mi ì dẹ̀ fẹ́ fariwo ṣé, mi ì fẹ́ fìjà ṣe. Ìwọ tó bá ti mọ̀ pé ò lè sọ Yorùbá, mi kì í ṣe babaláwo orí Facebook, mi ò wá customer tipátipá mọ́ wá DM mi. Ó wá lè jẹ́ pé lẹ́yìn ní mọ̀ fúnyàn lépè ni o. Mọ́ jẹ́ tó bá ti mọ̀ pé ò lè sọ Yorùbá, mọ́ jẹ́ kí nǹkan kan pè mí àti ẹ̀pọ̀. Mi ní interest nínú, mi ì fẹ́ nǹkan tó fẹ́ sọ, ì fẹ́. Kì í ṣe pé mi náà ò gbóyìnbó, àmọ́ nǹkan tó bá ti máa mú mi gbé nǹkan àwọn baba ńlá bàbá mi lárugẹ, tí mi ò dẹ̀ ní po kẹ́míkà mọ́, tí ò sí kẹ́míkà ń bẹ̀. Ẹnìkan ti ẹ̀ sọ lẹ́nu ọjọ́ mẹ́ta pé, "Saheed, can't you give this your market packaging? Eléyìí tó fi kọ nǹkan sí lára yìí, ò bá fún ní packaging." Mo ní mo ti gbọ́. So ọ̀pọ̀lọpọ̀ yín lẹ́ ń wo oògùn bíi pé ṣèbó oògùn ni. Iṣẹ́ tẹ́ ń wò yìí, tó bá dọ̀la tí bóyá mo bọrí, àbí mo bọ̀ṣẹ̀dá, àbí mo bọfá, àbí mo kọ̀ bọ̀gún kan, àbí mo kọ̀ ṣe nǹkan kan, tó wá ní iṣẹ́ kan wà o tí mo gbọ́dọ̀ ṣètùtù ẹ o, ṣé tí n bá wá dictate pé iṣẹ́ yẹn ni tí mo wá ṣètùtù fún tán, Torí kó lè kó mọ̀ bá ní side effect, kó dẹ̀ lè ṣiṣẹ́ dáadáa. Tí bá ṣe tutù ẹ̀ tán, yẹn wàá ya packaging paper yẹn, màá wá lẹ̀ mí mọ́. Àbí ẹlòmíì ò mọ̀ nǹkan tí wọ́n ń pè ní oògùn? Àbí mo fẹ́ ṣiṣẹ́ ìmùlẹ̀ àgbà kan fún yàn, wọ́n wá ní igbá ìgbẹ́bọ ní kí n lọ wá lóríta mẹ́ta, ní kí n kóṣẹ́ yẹn sí nínú, kí n fi gbé fẹ́ni tó níṣẹ́. Màá wá mú kíní package, màá wá lọ wá ra kíní packaging sí ẹ̀gbẹ́ igbá ìgbẹ́bọ. Facebook lẹ́ ń wò, Facebook lẹ́ ń wò, social media lẹ́ ń wò. Social media ti turn system ẹlòmíì to upside down. Reality ò pọ̀ mọ́, kò sí ọ̀nà ẹni. Gbogbo ẹnu lèmi Saheed Ire fi sọ wípé ẹni tẹ́ bá bá tó fi packaging, tó lọ ń type nǹkan, tó ń type ẹ̀ sí ara oògùn, oògùn léléyìí o, kì í ṣe ẹni tẹ́ bá wọ́n rí tó fi packaging sára nǹkan, kì í ṣe babaláwo gidi, kò ń ṣe oníṣòògùn gidi. Fake nìkan tó ń pọ́rọ́ léwé fún yín ni. Ẹ gbà bẹ́ẹ̀ mo yẹ sọ fún yín. Ó pọ̀. Ṣé yóò wá ṣàlàyé bọ́n ṣe fẹ́ lò sí ara packaging yẹn ni? Ẹlòmíì máa send iṣẹ́, máa ní ẹ má kọ̀ kankan sí lára òun, fẹ́ kán níbọ̀dì mọ bó ṣe jẹ́. So bí iṣẹ́ wá, ìrònú oníkálukú ṣọ̀tọ̀ọ̀tọ̀. Ìrònú tí wọ́n bá ń rò nílé títí ẹ ṣàjẹ́ pé ẹni tó ń ṣe nǹkan mọ́ ṣe tiẹ̀, tèmi yé mi. So ẹlẹ́ẹ̀kejì náà, ìwà customer rẹpẹtẹ, ẹ ti pọ̀jù. Ìwà customer rẹpẹtẹ, mo wà expensive. Ah, mo wà expensive o, mo wà expensive o, mo wà expensive o. Ẹni tí ò bá jẹun kánú dáadáa lè mọ́ lè bá mi dòwò pọ̀, torí èmi ò fẹ́ nǹkan tí ó wá bà mí lórúkọ jẹ́ lọ́jọ́ iwájú o. That is why tí mi kì í ṣe nǹkan tó jẹ́ pé agbá nǹkan kékeré. Olóṣì èèyàn máa wáyàn kúnra ni o. Kò ní sọ pé òun ò sanwó dáadáa o, yóò ní wọn ṣiṣẹ́ fóun kò gbéra ni o. So mi kì í ṣe nǹkan fáwọn aláwòkù èèyàn. Ń ṣe mi ń ṣe mi ń ṣe mi ìfẹ́ kẹ́nìkan kó bá mi. Ẹlẹ́ẹ̀kejì gan, bí èrò bá ṣe pọ̀ tó náà ni kòkó ó ṣe gbóná tó ọkọ̀ máa jóṣẹ́. Bí mo ṣe wà yìí, mo ṣe ń ṣiṣẹ́ lọ́wọ́. Alẹ́ mo wà yìí, mo ṣe ń ṣiṣẹ́ lọ́wọ́. Mo kàn fẹ́ ṣe program yìí sílẹ̀ kí n lè post ẹ̀ lọ́la ni. Mo ń ṣiṣẹ́ lọ́wọ́. Ẹ̀wọ́ mo ṣe ń laagun, mo kàn sáré rush wọṣọ ni. Mo máa wo WhatsApp mi sí, àwọn èèyàn ti sọ òyìnbó lọ. Kí ló dé? Òyìnbó bíi ti báwo? Ẹ sọ Yorùbá sí mi náà. Tẹ́ ẹ bá ti wá lè sọ Yorùbá sí mi, ẹ mọ́ message mi mọ́. Ẹ lọ bá àwọn tó mọ òyìnbó sọ. Mo yọ̀ǹda yín gbogbo ṣe ń jẹ́ tọ́lọ́run. Mi ní problem pẹ̀lú anybody. Ẹ lọ bá àwọn tó lè bá yín sọ òyìnbó. Èmi ò sọ òyìnbó. Ibi báyìí ò kì í ṣe First Bank náà, ibi báyìí ò kì í ṣe Wema Bank náà. Ọmọ Yorùbá ni mí, iṣẹ́ Yorùbá sì ni mo ń ṣe ní gbogbo ọ̀nà. I'm a local person. Ẹ sọ Yorùbá mi sí mi kẹjẹ ń gbọ́ Yorùbá. Yorùbá mo fẹ́ gbọ́. Òyìnbó orí burúkú tẹ́ ń sọ, tẹ́ ń ra gàrí ní oye tó yẹ, tẹ́ ń ra ẹ̀wà ní ₦15,000 per paint yẹn, ẹ̀ tí padà jáwọ́ bẹ́ẹ̀. Ọkàn yín lè ẹ burú gan o. Ẹ̀yin tí kí ń burúkú tó ń pè lọ́mọ Nàìjíríà, ẹ yá wèrè gan o. Ẹ tí tó dẹ̀yìn lẹ́yìn nǹkan tí fìyà jẹ yín, ẹ lágídí, agídí yẹn ó pa ẹlòmíì lélẹ̀ tó kóra ẹ̀ sí i. Tẹ́ bá náà ya wèrè, àwọn wèrè náà lọ́lọ́run yàn fún yín lólórí. Ṣe náà ní kúrò nídìí nǹkan tá a ní kẹ́ kú o? Ẹ ní kúrò nídìí àbòsí, ẹ ní kúrò nídìí ète. Kẹ́nì kankan mọ́ wá sọ òyìnbó sí mi, mi ò fẹ́ bẹ́ẹ̀ ni. Kẹ́nì kankan mọ́ sì wá sọ́dọ̀ mi ní ìwà pé tí n bá ti sunkún yóò gbọ́. Wo lọ sunkún ẹ nínú ṣọ́ọ̀ṣì àbínú mọ́ṣáláṣí, torí ète eléte lẹlòmíì, ìkà lẹlòmíì. Ẹjọ́ dáhùn fún tọ́sìn, ìka kan ò ní wọ̀ díẹ̀ mọ́, kò tún dúró lọ́dọ̀ yín mọ́. Ibi tí ò sá lọ ní òwà padà sá lọ ní ó ti lọ máa ṣe thanksgiving. Àwa mọ̀ yín, a mọ̀ yín dáadáa. So ẹ dákun torí tọlọ́run, mo wá sọ̀rọ̀ tinú mi ni o. Mo wá make ẹni tí ò bá lè sọ Yorùbá sí mi, mo wá patronize mi. Mo rò ọ̀rọ̀ yóò fàjà o. Ẹni tó bá dẹ̀ mọ̀ pé ó fàjà, kó jànú ilé ẹ̀ dáadáa, kó larí mọ́ gidi, kó bínú bó ṣe wù ú. Àmọ́ kó mọ́ dọ̀dọ̀ bó bá ti ẹ̀sán, ó lè sọ nǹkan tó wù lábẹ́ comment o. Àmọ́ ó ti yé wọ́n jò ju bẹ́ẹ̀ lọ. Pàdé wa bí oyin.